A yìn ọ́ lógo fún ẹwà rẹ nínú Ísírẹ́lì, Olúwa gbọpẹ́ wa. Wọ́n tó pọ̀ nípa tàgbà, Olúwa gbà yìí. Wọ́n la gbéga lọ́wọ́lọ́wọ́ báyìí fún orí gbogbo. Wọ́n la gbéga fún àánú gbogbo. Ẹni ọmọ Ísírẹ́lì, Olúwa gbọpẹ́, Olúwa gbà yìí. Jésù tó pọ̀ nípa tàgbà, Olúwa gbọpẹ́. Wọ́n Jésù tá fi gbogbo agbára fún, Olúwa gbà yìí. A yìn fún orí gbogbo, a yìn fún àánú ńlá èyí tó fún ayé wa. A yìn lógo fún oore ọ̀fẹ́ yìí tó fi ayé wa gbé. Ísírẹ́lì, Olúwa gbọ́. Bá a ṣe tọ̀ wá ní àṣálẹ́ yìí, Jésù járe ọ. Jésù náwó agbára ńlá. Jésù náwó ìṣẹ́gun. Ní ìparí ohun gbogbo, á yìn ọ́. A ó sì gbé ọ ga. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Ọlọ́run bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore ọ̀fẹ́. Ká dúpẹ́ fún ìyanu tá a rí gbà. Ká dúpẹ́ fún ògo Ọlọ́run lórí ayé wa. Ká gbé Ọlọ́run ga fún ohun tí Ọlọ́run ṣe lọ́wọ́lọ́wọ́. Ká fún ìyìn rẹ̀ nínú ayé wa. Ọba tó jẹ́ agbára fún wa. Ọba tó jẹ́ ibi ìsádi wa. Ọba tó jẹ́ ibi ògo wa. Ẹlẹ́rù ni a yìn ọ́. Ẹlẹ́rù ni a fi ọpẹ́ fún. Ọlọ́run fẹ́ ká gbé Jésù yìí ga. Fórí ńlá, fórí gbogbo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó jẹ́ ibi ìsádi fún ayé wa sẹ́. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olùgbàlà ó ṣeun. Ọlọ́run Ísírẹ́lì ó ṣeun. Ọlọ́run Ísírẹ́lì ó ṣeun. Ọlọ́run tó pọ̀ nípa tagbára ó ṣeun. Ọlọ́run Ísírẹ́lì tó nípa agbára lọ́wọ́ ó ṣeun. Wọ́n tó ní gbogbo èèyàn lọ́wọ́ ó ṣeun. Wọ́n tó dojú ti àwọn tí owó tí ò dojú ti àwọn tiẹ̀ tí ò dojú ti wọ́n ó ṣeun. Wọ́n Ọlọ́run Ísírẹ́lì ó máa ṣe é. Wọ́n Ọlọ́run gbàlà ó máa ṣe é. Wọ́n Ọlọ́run Ísírẹ́lì ó ṣe é. Wọ́n Ọlọ́run gbàlà ó máa ṣe é. Wọ́n Ọlọ́run Ísírẹ́lì ó ṣe é. Wọ́n tó pọ̀ nípa tagbára ó ṣe é. Wọ́n tó pọ̀ nípa tagbára ó máa ṣe é. Wọ́n tó pọ̀ nípa tagbára ó ṣe é. Jésù ṣe. Jésù á yìn ọ́. Jésù á gbé ọ ga. Jésù á gbé ọ ga. Jésù á yìn ọ́. Jésù á fi ọpẹ́ fún ọ. Jésù á fi ìyìn fún ọ. Jésù á fi gbogbo ògo fún ọ. Jésù ṣe. Wọ́n bá lórí ayé wa. Wọ́n lólùgbàlà wa. Wọ́n olùtúsílẹ̀ wa. A yìn ọ́ fún ohun tó ń ṣe. A yìn ọ́ fún agbára rẹ̀. A yìn ọ́ fún ògo rẹ̀. A yìn ọ́ fún ẹwà rẹ̀, bàbá. Ẹ bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bó ṣe. Abániṣe òde ọ̀run oṣù. Adúrótini láyé ọmọ ṣe. Ọba tí òjò bàjẹ́, ọba tí òjò dàrú. Ọba tí òjò ayé yẹ̀yẹ́ wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run máa Ísírẹ́lì ó máa ṣe ó. Wọ́n tó pọ̀ nípa tá agbára ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká fi ògo, gbogbo ògo fún. Gbogbo ọlá fún Olódùmarè yìí. Jésù ṣe. Mo yìn ọ́, mo yìn ọ́, mo yìn ọ́, mo yìn ọ́, mo yìn ọ́. Mo yìn ọ́, mo yìn ọ́. Ògo ni fún orúkọ rẹ̀. A yìn ọ́, ògo ni fún orúkọ rẹ̀. A gbé ọ ga, ògo ni fún orúkọ rẹ̀. A yìn ọ́ lógo, ògo ni fún orúkọ rẹ̀. A yìn ọ́ fún oore tó ń ṣe, bàbá. Fún àánú pọ̀ bí iyanrìn. Èyí tá a rí gbà lójoojúmọ́. Àánú ńlá Ọlọ́run lórí ayé wa. Oore ọ̀fẹ́ rẹ̀ lórí ayé wa. Ògo rẹ̀ lórí ayé wa. Ẹwà rẹ̀ lórí ayé wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ ẹni máa Ísírẹ́lì. Dúpẹ́ lọ́wọ́ akóniyọ. Agbanilọ́wọ́ ewu. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ara ayé ẹni padà. Ọba tó dúró tì wá, ọba ìyanu. Ọba ògo. Ẹni onífẹ̀ẹ́ jùlọ. Thank him for grace you have received. Thank him for the love of God. Thank him for the blessing. Thank you, Lord. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Olùgbàlà ó ṣé. Olùgbàlà mú yìn ọ́. Olùgbàlà á fi ọpẹ́ fún ọ. Á fi ìyìn fún ọ. Olódùmarè á fi ọpẹ́ fún ọ. Olódùmarè á fi ìyìn fún ọ. Jésù ṣé o. Ọba ọlọ́wọ́ gbọgbọrọ ó ṣé. Ọlọ́run ìmọ́lẹ̀ ó ṣé o. Ọba tó ra àwọn tiẹ̀ padà. Ọba tó rà wá padà lọ́wọ́ ewu. Thank him. Lift your voice in praise. In honor to the King. Ẹ Ká fìyìn fún Olódùmarè yìí. Jésù ṣe gbogbo ọ̀nà. A yìn ọ́. Èmi ò kò kíkí Olúwa. Ọba tó dá mi ní ìdè. Ọba tó gbà mí lọ́wọ́ ọ̀tá. Ọba tó gbà wá lọ́wọ́ ayé. Ọba tí ò jẹ́ kí ojú tì wá. Thank him. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ó ṣeun nínú ayé wa wá. Òun ló tó láti gba ọpẹ́ yìí. Òun ló tó láti gba ayé yìí. Nínú àwọn ọ̀rìn òun ló tó láti tọ́ sí. Wọ́n nìyí yẹ. Wọ́n lọ́pẹ́ yẹ. Atóbi jù ọmọ ṣe o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa tagbára wa. Lọ́kà tó dúpẹ́ lọ́wọ́ kan sí. Ọba tí gbogbo ọpẹ́ yẹ, ọba tí gbogbo èyí yẹ fún. Ọba tó ràn wá lọ́wọ́. Gbogbo ohun tá a rí òun ló fún wa. Ẹ ká dúpẹ́ fún ìrànlọ́wọ́ tá a rí gbà lọ́wọ́ Ọlọ́run yìí o. Olúwa ṣeun fún ìrànlọ́wọ́ rẹ lórí ayé mi. Olúwa ṣeun fún ìrànlọ́wọ́ rẹ lórí ayé àwọn ọmọ mi. Olúwa ṣeun fún ìrànlọ́wọ́ rẹ lórí ilé mi. Àwọn ọmọ rẹ̀ ṣe dúpẹ́ bẹ́ẹ̀. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọba tó pọ̀ nípa tagbára. O ṣeun Olódùmarè fún ìrànlọ́wọ́ rẹ lórí ayé mi. Mo lọ́nà dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Pẹ̀lú wọn Ísírẹ́lì. O ṣe fún ìrànlọ́wọ́ rẹ nínú ilé mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Pẹ̀lú wọn Ísírẹ́lì o ṣeun fún ìrànlọ́wọ́ rẹ nínú ọ̀nà mi gbogbo. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́ fún tọ́lọ́run ṣe yìí. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ fún ìrànlọ́wọ́ rẹ lórí ilé mi, bàbá. Olùgbàlà, o ṣeun. A yìn ọ́ lógo fún ìrànlọ́wọ́ rẹ nínú ayé mi. Fún ìrànlọ́wọ́ rẹ lórí ilé mi. Fún ìrànlọ́wọ́ rẹ lórí iṣẹ́ mi. Fún ìrànlọ́wọ́ rẹ nínú ọ̀nà mi gbogbo. Ẹ̀rọ ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run Ísírẹ́lì, o ṣeun fún ìrànlọ́wọ́ rẹ lórí ayé mi, lórí ilé mi, lórí ọ̀nà mi gbogbo. Lọ́kùn dúpẹ́ fún ìrànlọ́wọ́ Ọlọ́run. Ọba tó ran ayé ẹni lọ́wọ́. Ọba tí òjòjú ti ayé ẹni. Lift your voice, exalt him. Ẹ ká ní Ọlọ́run yìí. Ó ṣe fún ìrànlọ́wọ́ rẹ lórí ayé mi o. Olúwa ṣe fún ìrànlọ́wọ́ rẹ lórí iṣẹ́ mi. Olúwa ṣe fún ìrànlọ́wọ́ rẹ nínú ilé mi. Olúwa ṣe fún ìrànlọ́wọ́ rẹ nínú ayé àwọn ọmọ mi. Ẹ ká gbé Ọlọ́run ga bẹ́ẹ̀. Bó ṣe fún ìrànlọ́wọ́ rẹ lórí ilé wa. Fún ìrànlọ́wọ́ rẹ lórí iṣẹ́ wa. Fún ìrànlọ́wọ́ rẹ lórí ayé àwọn ọmọ wa gbogbo. Ọlọ́run máa ṣeun o. Ọlọ́run, mo mọ́pẹ́ wá fún ìwọ Ọlọ́run. Ọlọ́run, mo mú ìyìn wá fún aládéwúrà. O ṣé fún ìrànlọ́wọ́ rẹ lórí ayé mi. Olúwa ṣeun fún ìrànlọ́wọ́ rẹ lórí ilé mi. Ọlọ́run, o ṣeun fún ìrànlọ́wọ́ rẹ lórí ayé àwọn ọmọ mi. Somebody thank him in any way that he has helped you. Just give that honor to him. Ní ọ̀nà tó ti ṣe fún ọ. Ó náà ní ká fi dúpẹ́ wájú rẹ̀ sẹ́. Ó ṣe fún mi, bàbá o. Ó ṣe, ó ṣe, ó ṣe o. Àwọn onífẹ̀ẹ́ jùlọ wà ṣe. Atóbi jù, mú mọ́pẹ́ wá o. Ìwọ tó tó bẹ̀, ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́. Ìwọ tó ní gbogbo ìyìn lọ́wọ́. Ọlọ́run, mo yìn ọ́ fún ìrànlọ́wọ́ rẹ lórí iṣẹ́ mi. Ọmọ Ọlọ́run, gbé Jésù ìgà fún ìrànlọ́wọ́ rẹ ní gbogbo ọ̀nà. Ọba tó ràn á lọ́wọ́. Ọba tí ò jẹ́ kó rí bí ayé ṣe rò ó. Ọlọ́run, gbé fún ìrànlọ́wọ́ rẹ lórí ayé mi, lórí iṣẹ́ mi, lórí ọ̀nà mi, nínú ilé mi. Olúwa ṣeun fún ìrànlọ́wọ́ rẹ lórí ayé mi. Somebody thank him fún ìrànlọ́wọ́ rẹ lórí ayé wa, fún ìrànlọ́wọ́ rẹ lórí iṣẹ́ wa, fún ìrànlọ́wọ́ rẹ nínú ilé wa. Ọlọ́run o ṣeun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, wọn ká tó dúpẹ́ fún orí ńlá tọ́lọ́run ṣe yìí. Kò sí ẹni tọ́lọ́run ò ṣe fún tá a bá rò dáadáa. Ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe. Ọlọ́run, ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ò ṣe fún ohun tó ń ṣe. Ẹ ká dúpẹ́, ẹ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run ò máa ṣe fún ohun tó ti bẹ̀rẹ̀ nínú ayé mi o. Olúwa, mo dúpẹ́. Ẹ ká dúpẹ́ fún ohun tó ti bẹ̀rẹ̀ nínú ayé wa. Ó sọ ọ̀rọ̀ rẹ̀ sọ fún mi pé ó ní ẹni tó bẹ̀rẹ̀ iṣẹ́ rere, òun ló máa parí ẹ̀. Pé ẹni tó bẹ̀rẹ̀ iṣẹ́ rere nínú ayé wa, òun ló máa parí iṣẹ́ yẹn. Ẹ wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, mo dúpẹ́ fún iṣẹ́ rere tó ti bẹ̀rẹ̀ lórí ilé mi o. Ọlọ́run, mo dúpẹ́ fún iṣẹ́ rere tó bẹ̀rẹ̀ nínú ayé mi. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ọlọ́run ò ṣeun fún iṣẹ́ rere rẹ èyí tó bẹ̀rẹ̀ nínú ilé mi. Olúwa ò ṣeun fún iṣẹ́ rere rẹ. Thank him for the good works he has started in your life. Ẹ ká dúpẹ́ fún iṣẹ́ rere èyí tó bẹ̀rẹ̀ lórí ilé wa, èyí tó bẹ̀rẹ̀ lórí iṣẹ́ wa, èyí tó bẹ̀rẹ̀ nínú ayé ọmọ wa. Ọlọ́run ò ṣeun. Ẹlẹ́mọ̀ Ísírẹ́lì ò ṣeun. Ẹlẹ́mọ̀ Ísírẹ́lì ò ṣeun. Ẹlẹ́mọ̀ Ísírẹ́lì, àfọpẹ́ fún ọ.
Ẹ máa ń sọ̀rọ̀ àfògo fún ọ. Olúwo ṣeun fún iṣẹ́ rere rẹ ètò ìbẹ̀rẹ̀ lórí ilé mi. Ọlọ́run ṣeun fún iṣẹ́ rere rẹ ètò ìbẹ̀rẹ̀ ní ayé àwọn ọmọ mi. Ọlọ́run ṣeun fún iṣẹ́ rere rẹ ètò ìbẹ̀rẹ̀ ní ọ̀nà mi gbogbo. Ọlọ́run dúpẹ́ fún iṣẹ́ rere rẹ. Olúwo ṣeun. Ọlọ́run, mo fi ìyìn fún ọ. Ọlọ́run, mo gbé ọ ga. Ọlọ́run, mo fi ìyìn fún ọ fún iṣẹ́ rere tó ti bẹ̀rẹ̀. Somebody thank him fún iṣẹ́ rere tó bẹ̀rẹ̀ ní ayé rẹ. Ẹ̀rántí tó sọ pé ẹ tó bẹ̀rẹ̀ iṣẹ́ rere yóò parí rẹ̀. Thank him fún tó ti bẹ̀rẹ̀, ohun tó ti ṣèlérí pé ó ṣe, ohun tó ti ṣèlérí pé òun ó parí, ohun tó ti ṣèlérí pé òun ó dáwọ́lé. Ọlọ́run ó ṣeun fún iṣẹ́ rere rẹ lórí ilé mi. Ọlọ́run ó ṣeun fún iṣẹ́ rere rẹ ní ayé àwọn ọmọ mi. Ọlọ́run ó ṣeun gbẹ́ fún iṣẹ́ rere rẹ nínú ayé wa sẹ́. Ọba tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ rere, ọba tó bẹ̀rẹ̀ ohun rere nínú ayé wa, òun yóò parí rẹ̀. Olùgbàlà ó ṣe o, Olùgbàlà ó ṣe, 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 Olùgbàlà ó ṣe. Jésù ṣe o, Jésù ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó gbéga. Olúwa ṣeun lọ́pọ̀ lọ́pọ̀. Ó gbójú wa lọ́wọ́ omijé. Ó bá wa fọ́pọ̀ sí òdìdí. Olúwa ṣeun o. Ẹ bá mi gbéga o, ẹ̀yin ẹ tún gbéga. Bó ṣe bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Orí Olúwa ṣeun lọ́pọ̀ lọ́pọ̀. Ó gbójú wa lọ́wọ́ omijé. Ó bá wa fọ́pọ̀ sí odi ìbòjì. Olúwa ṣeun o. Ẹ bá mi gbéga, ẹ̀yin ẹ tún gbéga. Ó ṣeun, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣe fún ọ. Ọba tó ṣe fún mi, Jésù ṣe o. Jésù ṣe, ọba tó fọ́ sí ètò dí ibojì ní ayé wa sẹ́. Jésù ṣe o. Ọba tí òjò orí bẹ́ẹ̀ bọ́ta ṣe rò ó. Ọlọ́run gbà ló ṣe o, ṣe o, ṣe o, ṣe o, ṣe o. Jésù, Jésù. Bẹ́ẹ̀ rí o, irú Ọlọ́run rí o, ọwọ́ rẹ̀ dà. Bẹ́ẹ̀ rí o, olóore àgbàyà. Óyá, óyá, óyá. Bẹ́ẹ̀ rí o, irú Ọlọ́run rí o, kábíyèsí. Bẹ́ẹ̀ rí o, olóore àgbàyà. Óyá, tó ṣe o tí mo fẹ́ nígbà tí mo béèrè. Bẹ́ẹ̀ rí o, olóore, ọwọ́ rẹ̀ dàsẹ́. Bẹ́ẹ̀ rí o, irú Ọlọ́run rí o, kábíyèsí mi. Bẹ́ẹ̀ rí o, olóore àgbàyanu, abániṣe òjò ọ̀run. Bẹ́ẹ̀ rí o, irú Ọlọ́run rí o. Bẹ́ẹ̀ rí o, olóore àgbàyanu. Bóyá tó ń ṣohun tí mo fẹ́ nígbà tí mo béèrè. Bóyá, bóyá bàbá, béèrè rí o, olóore àgbàyanu. Kábíyèsí o ṣé, Olódùmarè. Abániṣe òde ọ̀run, bàbá mi àgbà. Ọlọ́wọ́ gbọgbọrọ ńlá. Ọba tó dá ọ̀run àtayé. Ọba tó lóhun gbogbo lórí. Ọba tó fọhùn tí ayé yọ sẹ́. Abániṣe. Atúnisílẹ̀ lọ́wọ́ ogun gbogbo sẹ́. Olùwòsàn ayé wa, olùdáǹdè, olùgbàlà ńlá. A lè rí o, irú Ọlọ́run rí o, kò sẹ́ni bí rẹ, lè rí o, olóore àgbàyanu. Lè rí o, irú Ọlọ́run rí o, óyá, óyá, óyá o, lè rí o, olóore àgbàyanu. Ó ṣe ohun tí mo fẹ́ nígbà tí mo béèrè. Lè rí o, olóore àgbàyanu. Ẹ bá mi pè lórúkọ rẹ̀. Èmi ní tí ń jẹ́ Ayérayé. Olúwa mo júbà rẹ. Ìbà. Olúwa mo júbà rẹ o. Ológo dídán. Ẹlẹ́rù níyì. Olúwa mo júbà rẹ. Ìbà Jésù. Kábíyèsí. Olúwa mo júbà rẹ. Ìbà. Olúwa mo júbà rẹ o. Ológo dídán. Ẹlẹ́rù níyì. Olúwa mo júbà rẹ. Ìbà Olódùmarè ńlá. Olúwa júbà rẹ. Ìbà ìwọ lọ́pẹ́ yẹ. Olúwa mo júbà rẹ o. Ológo, ológo dídán. Ẹlẹ́rù níyì. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Olólùwà, adúpẹ́ lọ́wọ́ rẹ̀. Olúwa mo júbà rẹ. Ìwọ lọ́pẹ́ yẹ, ìwọ ni ìyìn yẹ. Olúwa mo júbà rẹ o. Ológo dídán. Ẹlẹ́rù níyì. Olúwa mo júbà rẹ. Dúpẹ́ Olódùmarè yìí. Dúpẹ́ ọba tó pọ̀ nígbà tá agbára yìí, ọba tó ń dójú ti àwọn tiẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún un. Jésù ṣe. Jésù ṣe, ọba ńlá. Jésù ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó gbọ́ ọ́. Ọba tó òjò sọkún. Jésù ṣe, ọba ńlá. Kábíyèsí ṣe, ìwọ ni mo fi gbogbo ògo fún ní àṣálẹ́ yìí o. Jésù ṣe o. Jésù ṣe o. Ọlọ́run ò ṣe. Ọba ìmọ́lẹ̀ ò ṣe o. Agbalágbàtàn. Agbalágbàtàn ò ṣe o. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Ọba tó ní gbogbo ẹ̀yìn lọ́wọ́. Mo dá gbogbo ògo padà fún. Ọlọ́run dá padà fún un ló tó bẹ́ẹ̀. Wọ́n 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 ló tó bẹ́ẹ̀. Ẹ kọrin tuntun sí Olúwa. Nítorí pé ó ṣe torí àánú rẹ̀ dúró láéláé. Ayérayé, àánú rẹ̀ dúró. Àánú rẹ̀ dúró lórí mi o. Ọ̀tá rò, ọ̀tá rò lódì kejì, Ọlọ́run ni ò gbà. Ọ̀tá fẹ́ kó dàrú, Ọlọ́run ni ò fún wọn ṣe. Ibi tó dé lónìí, ọ̀tá ò tiẹ̀ fẹ́ kó gbóòórùn bẹ̀. Ọlọ́run ló mú ọ débi tó wà yìí o. Yóò lò tẹ̀sí ń gbàdúrà kó tún mú ọ tẹ̀síwájú sí i. Ó bá dúpẹ́ oore ńlá, kò rí mìíràn gbà sẹ́. Ẹ bá dúpẹ́ oore àná nígbà mẹ́rin. Ọlọ́run ó ṣe, mo fi yìn fún ọ. Yí kàtà lábàáyá. Jésù, Jésù. Tíkàtà lè máa wúrọ̀ sàtòlè kàbà. Wọ́n lọ ní gbogbo agbá lọ́wọ́. Ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé, Ọlọ́run mi. Ó bàbá, ẹ ti ṣe fún mi o. Onífẹ́ jùlọ ńlá máa ṣe. Bàbá, ẹ ti ṣe fún wa o. Onífẹ́ jùlọ ẹ lórí ayé wa, àdúgbò bàbá, ẹ ti ṣe fún wa o. Onífẹ́ jùlọ ẹ máa ṣe. Ó mọ̀ pé wá bàbá, ẹ ti ṣe fún mi o. Onífẹ́ jùlọ ẹ máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun o, Ọlọ́run ṣeun o. Ìyàtọ̀rí máa ṣí dábàá, ẹni mọ̀ ní Ísírẹ́lì ó ṣe. Mo yàn fún ohun tó ń ṣe. Mo yàn fún agbára rẹ lórí ayé wa. Gbọ́ àdúrà lọ́wọ́ Jésù Kristi. Olúwa wa, ẹ ká dúpẹ́ gbogbo ẹ̀ṣẹ̀ wa. Ọlọ́run dáríjì mí.
Èmi ẹlẹ́ṣẹ̀ yìí, èmi ẹni tí ò yẹ láti tọ̀ ọ́ wá. Ọlọ́run, dárí àṣírí jì mí. Ẹ pe orúkọ Jésù sẹ́. Olúwa, dáríjì mí. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Wẹ ẹ̀jẹ̀ Jésù wẹ ẹ̀ṣẹ̀ mi. Somebody, let's lift our voice and we're going to confess our sin before the Lord. Let's agree with Him in any area that we have sinned against the word of God. Ẹ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run, mo ṣẹ̀ sí ọ, bẹ́ẹ̀ ni mo sì tọ̀ ọ́ wá. Dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, kó ṣàánú mi. Ẹ pe orúkọ Jésù mi tẹ́ wá. Ọlọ́run, dáríjì mi, dárí àṣírí mi jì mí, kó ṣàánú mi. Ẹ pe orúkọ Jésù sẹ́, lè pọ́rọ̀ sáǹtìrìbò. Ẹ pe Jésù. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, kó ṣàánú mi ní àṣálẹ́ yìí. Ọlọ́run lánàá gbàdúrà borúkọ Jésù sẹ́. Olúwa, dáríjì mí, àṣedédé mi, èmi ẹlẹ́ṣẹ̀ yóò, gbogbo ẹ̀ṣẹ̀ mi tó ń jẹ́ rí ọ, gbogbo àṣedédé mi tó ń jẹ́ kó fògo rẹ̀ hàn ní ayé mi lónìí. Ọlọ́run, dáríjì mí. Somebody open your heart to God and ask the Lord for the forgiveness of sin, for the Lord Jehovah God to cleanse us from the iniquity. Ẹ porúkọ Jésù. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Màyà tó kóra táyàbá. Ẹ porúkọ Jésù. Olúwa, dáríjì mí. Nàtàrà màlẹ́mọ̀ sọ́ńtòlì mákàyàbá. Ẹ porúkọ Jésù. Olúwa, dáríjì mí. Lètèkè rábà sọ́ńtòlì mọ́kàbọ̀. Ẹ porúkọ Jésù. Olúwa, dárí àṣírí mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ èyí tí ò jẹ́ kí n rí ògo ìwọ Ọlọ́run. Gbogbo ẹ̀ṣẹ̀ èyí tí ò jẹ́ kí ògo rẹ bú jáde. Gbogbo ẹ̀ṣẹ̀ èyí tí ò jẹ́ kí ọlá rẹ farahàn. Ẹ pé Jésù lè tó rí mẹsẹ̀ntẹ̀lẹ́bọ̀. Olúwa, dáríjì. Ọmọ náà lanu gbàdúrà. Ẹ ká béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀ yẹn. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Ẹ máa Ísírẹ́lì dáríjì. Olúwa, dáríjì. Olúwa, dáríjì. Olúwa, dáríjì. Olúwa, dáríjì. Olúwa, dáríjì. Olúwa, dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Olúwa, dáríjì. Gbogbo àṣírí mi gbogbo. Olúwa, dáríjì. Ẹ pé orúkọ Jésù. Olúwa, dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Somebody pray. Orúkọ Jésù dáadáa. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Àwọn náà lanu gbàdúrà. Orúkọ Jésù yẹn ni. Sọ fún Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀ mi tí ò ń jẹ́ rí ọ. Every sin in my heart. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ń bẹ nínú ọkàn mi. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ń bẹ nínú ayé mi gangan. Ní orúkọ Jésù. Olúwa, dáríjì. Ọmọlọ́run lanu gbàdúrà. Lòzúkà túrí màtá yẹrẹ bọ̀. Orúkọ Jésù dáadáa. Olúwa, dáríjì mi. Olúwa, dáríjì mi. Olúwa, dáríjì mi. Olúwa, dáríjì mi. Ẹ̀jẹ̀ rẹ̀ kó pa ẹ̀ṣẹ̀ mi mọ́. Ẹ̀jẹ̀ rẹ̀ kó wẹ ẹ̀ṣẹ̀ mi. Let your blood wash away my sin. Let your blood cleanse me. Let your blood purify me from my sin. Ẹ̀jẹ̀ rẹ̀ kó wẹ ẹ̀ṣẹ̀ mi. Kó wẹ àbàwọ́n mi gbogbo. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, wẹ orúkọ Jésù. Olúwa, yọ́nú sí mi lórí ẹ̀ṣẹ̀ mi. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ọlọ́run Ísírẹ́lì, Olúwa, yọ́nú sí mi lónìí. Mú ìjì ẹ̀ṣẹ̀ ayé mi kúrò. Tó bá yẹ pé ìjì ẹ̀ṣẹ̀ ni, fi àánú gbà mí. Tó bá yẹ pé ẹ̀ṣẹ̀ mi ló ń béèrè fún ìdájọ́ tàbí ìjìyà, rántí ẹ̀jẹ̀ rẹ lórí igi àgbélébùú o. Torí ẹ̀ṣẹ̀ ó máa ń béèrè fún ìdájọ́, ó sì máa ń béèrè fún ìjìyà. God has nothing to do with it. Nígbà tí èèyàn bá dẹ́ṣẹ̀ sí Ọlọ́run báyìí nísìn, the result ẹ̀, Ọlọ́run ti lè dá, Ọlọ́run dáríjì náà. Olúwa, dáríjì mi, ó ti dáríjì, ṣùgbọ́n nǹkan mi tí èèyàn bá gbìn lẹ̀, kíká rẹ̀ ní tí mò ń ká ẹ wò nǹkan tí mò ń sọ nìyẹn. But God, ẹ tó lọ dáná ní tó lọ rob, tó rob ẹ, tó lọ rob ẹ, tó mú, tó wá, tó ń samọ́kúlà, tó ń gbé sí kéré máa ń jẹ́. Bẹ́ẹ̀ ni irú èèyàn bẹ́ẹ̀, ah, bọ́lá ẹ̀ tó ń gbé sí kéré máa ń jẹ́ pé àwọn Ọlọ́run, àwọn ọmọdé jalè, wọ́n mú mi, dáríjì mi. Ọlọ́run ti dáríjì, ṣùgbọ́n ìjìyà kéré máa ń jẹ́ yóò jẹ́. The forgiveness, Ọlọ́run ti wà mú dáríjì, ṣùgbọ́n ìjìyà yẹn gan lọ́lọ́kọ́rọ̀ wa mú àánú wá fi àánú gbà. Ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run fàánú gbà bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀, yes, Ọlọ́run, ìyẹn tí mò ń sọ nìyẹn pé God has nothing to do with that. Ohun tí èèyàn ká ló gbìn, ṣùgbọ́n Ọlọ́run pé kó dáríjì, ó ti dáríjì. Ìgbà tó bá ronú pa ohun tí mo ṣe yóò dá, Ọlọ́run ti dáríjì. Ìyẹn mi pé kẹ́lẹ́ mi má lo ọdún mi yẹn níbẹ̀ o. Ìjì ẹ̀ṣẹ̀ ní ká sọ fún Ọlọ́run, gbogbo ìjì ẹ̀ṣẹ̀ ayé mi, Olúwa, Olúwa fi àánú mú kúrò fún mi lónìí. Ó fà àánú mú kúrò. Gbogbo ìjì ẹ̀ṣẹ̀ ayé mi, Olúwa fi àánú ńlá rẹ̀ mú kúrò. Gbogbo ìjì ẹ̀ṣẹ̀ mi tó dá mi dúró, gbogbo ìjì ẹ̀ṣẹ̀ mi tó fi síbi tí mo wà yìí, gbogbo ẹ̀ṣẹ̀ mi tó ń dààmú mi. Ìjì ẹ̀ṣẹ̀ dá Sọ́ọ̀lù dààmú rẹ̀, ẹ̀ṣẹ̀ Sọ́ọ̀lù dààmú rẹ̀ sẹ́, ìjì ẹ̀ṣẹ̀ ó tún gbè lórí ọmọ wọn náà pé Jésù, ìwọ Jésù aláàánú mi, máa ní màsáìlà mo orúkọ Jésù máa ní ẹni mo kó rẹ̀. Ìjì ẹ̀ṣẹ̀, Olúwa fàánú gbà mí, Olúwa fàánú gbà mí lọ́wọ́ ìjì ẹ̀ṣẹ̀ tó fà mí lulẹ̀ ní orúkọ Jésù, lọ́wọ́ ìjì tó ń dá mi lẹ́jọ́, èyí tí ń yọ ayé mi lẹ́nu. Rántí àánú rẹ̀, Olúwa fàánú rẹ̀ mú kúrò. Somebody pray for the mercy of God, and the mercy of God to remove it. Ẹ gbórúkọ Jésù yẹn. Olúwa rántí àánú rẹ̀, ó fàánú rẹ̀ mú kúrò. Ìjì ẹ̀ṣẹ̀ ayé mi, bàbá. Somebody pray. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ń dá ọkàn mi dúró, èyí tí ń yọ mí lẹ́nu, lórúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àwọn ìka ìdílé náà máa ń lo ẹ̀ṣẹ̀ nìyàn láti dá ayé náà lẹ́jọ́. Òun náà ní olùfisùn pé àwọn kẹ ọ̀rọ̀ tó sọ́jọ́ yẹn, wàá jíyẹ o. Ohun tó ṣe ń jọ yẹn, wàá jíyẹ o. Ibi tó sọ pé òun lọ yẹn, wàá jíyẹ. Wọ́n máa lo ohun tó yàn ṣe láti lè mú ìjìyà wá. Olúwa bá mi dá olùfisùn mi lẹ́jọ́ lónìí. Bá ń pa olùfisùn ayé mi lẹ́nu mọ́. Gbogbo àwọn tó ń lo ẹ̀ṣẹ̀ yẹn láti jẹ mí níyà, gbogbo àwọn tó ń lo ìṣe mi yẹn láti jẹ mí níyà, ìyẹn wòye tó ń lò níwájú Olúwa pé Ọlọ́run wo, má dá lóhùn. Ọlọ́run jọ̀ọ́ bá mi pa lẹ́nu mọ́. Ẹ̀jẹ̀ rẹ̀, ẹ̀jẹ̀ rẹ̀, ẹ̀jẹ̀ rẹ̀ fi gbà mí. Ọlọ́run lanu gbà gbogbo tó ń lo ẹ̀ tó ń lo ìṣe yẹn tó fi gbogbo olùfisùn, every accuser of our life. Olùfisùn ayé mi, bá mi pa lẹ́nu mọ́. Olùfisùn ayé mi, bá mi pa lẹ́nu mọ́. Ẹni tó fẹjọ́ rẹ̀ sùn, ẹni tó ń lọ káàkiri, ètò ìṣẹ̀ àtẹlẹ́ ètò ìṣẹ̀, èyí tí ń lọ káàkiri tó ń fẹjọ́ rẹ̀ sùn, ẹ bá ń da lẹ́jọ́ o, ẹ bá ń yọ lẹ́nu o, ẹ bá ń da dúró o. Olùfisùn ayé mi, Olúwa bá mi da lẹ́jọ́ lónìí ní orúkọ Jésù. Olúwa pa olùfisùn lẹ́nu mọ́ fún mi. The accuser of my life, the accuser of my dream. Ọmọlọ́run lánàá ó gbàdúrà. Olúwa pa olùfisùn lẹ́nu mọ́. Olùfisùn ayé mi, olùfisùn ayé àwọn ọmọ mi, olùfisùn iṣẹ́ mi, orúkọ Jésù dáadáa. Ọ̀run kó pa lẹ́nu mọ́. Ẹ pé orúkọ Jésù. Olúwa pa olùfisùn lẹ́nu mọ́. Olúwa mi dá olùfisùn lẹ́nu mọ́. Pa lẹ́nu mọ́, bàbá. Olúwa yọ́nú sí mi. Olúwa ṣàánú fún mi. Àní gbàdúrà. Olúwa yọ́nú sí mi. Olúwa ṣàánú fún mi. Ẹ pé orúkọ Jésù. Èmi náà fẹ́ bọ́ lọ́wọ́ eléyìí. Èmi náà fẹ́ kó nípò tí mo wà yìí. Mo fẹ́ kọ́ ogun ìkó dákẹ́jẹ́ ní orúkọ Jésù. Mi fẹ́ rí ogun ìmọ̀nà ayé mi. Mi fẹ́ wọnú ìdààmú. Bàbá, lórúkọ Jésù, yàpọ̀ ọ̀tá lẹ́nu mọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì, ó yá ràn mí lọ́wọ́ láṣálẹ́ yìí. Mo bèrè fún ìrànlọ́wọ́ ọ̀run ni. Mo ti ṣe títí títí, kò ṣeé ṣe. Mo ti wá títí, mi rí o. Ẹ pé orúkọ Jésù. Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi. Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi. Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi. Olúwa dìde fún ìgbèjà mi. Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi. Wá gbè mí níjà. Olúwa wá ràn mí lọ́wọ́. Ọlọ́run lanu gbàdúrà. Olúwa wá gbè mí níjà. Olúwa wá ràn mí lọ́wọ́ lórí ọmọ mi sẹ́. Ọlọ́run lanu gbàdúrà pé Jésù, ẹni máa Ísírẹ́lì, wá gbè mí níjà. Olúwa wá ràn mí lọ́wọ́. Olúwa wá gbè mí níjà. Ẹ pé orúkọ Jésù. Olúwa wá ràn mí lọ́wọ́. Ẹ pé orúkọ Jésù dáadáa. Ẹni máa Ísírẹ́lì, wá gbè mí níjà. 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 Ọmọlọ́run lanu gbàdúrà kí ìgbèjà ọ̀run dìde fún ayé rẹ̀. Olúwa wá ràn mí lọ́wọ́. Wá ràn mí lọ́wọ́ lórí àwọn ọmọ mi. Wá ràn mí lọ́wọ́ lórí iṣẹ́ yẹn. Wá ràn mí lọ́wọ́ lórúkọ Jésù nínú àgọ́ ara mi fún ìwòsàn pípé ní orúkọ Jésù, láti borí, láti lu àlùyọ, láti rí ṣe láyé. Ẹ pé orúkọ Jésù. Ó yẹ wá ràn mí lọ́wọ́. Ẹ wá ràn mí lọ́wọ́. Ẹ pé orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run kó wá dìde kó ràn ọ́ lọ́wọ́ ní orúkọ Jésù. Kó wá dìde kó ràn ọ́ lọ́wọ́. Ẹ pé orúkọ Jésù. Ẹ béèrè fún ìrànlọ́wọ́ yẹn. Ẹ béèrè fún ìrànlọ́wọ́ yẹn. Ẹ béèrè fún ìrànlọ́wọ́ yẹn. Ẹ béèrè fún ìrànlọ́wọ́ ọ̀run yẹn ní orúkọ Jésù.
Kí ẹni máa Ísírẹ́lì kó wá dé fún ìrànlọ́wọ́ yẹn o, kó wá dé fún ìgbèjà yẹn ní orúkọ Jésù, kó wá daṣọ ró ayé yín. Ẹ pé orúkọ Jésù, kó wá ra ayé yín lọ́wọ́. Ẹni máa Ísírẹ́lì, wá ràn mí lọ́wọ́. Ẹni máa Ísírẹ́lì, wá ràn mí lọ́wọ́. Ẹni máa Ísírẹ́lì, wá ràn mí lọ́wọ́. Ẹni máa Ísírẹ́lì, wá gbè mí níjà. Ẹni máa Ísírẹ́lì, ní orúkọ Jésù, àní pè fún ìrànlọ́wọ́ yẹn. Ìrànlọ́wọ́ yẹn lórúkọ yìí, ìrànlọ́wọ́ tó ń dá ogun dúró, ìrànlọ́wọ́ tó ń dá ìpè padà sórí lépè, ìrànlọ́wọ́ kò ṣe é mú, kò ṣe é pa ní orúkọ Jésù, ìrànlọ́wọ́ tó fi ìfọ̀kànbalẹ̀ fún ayé rẹ ní orúkọ Jésù, ìrànlọ́wọ́ tó mú ayé rẹ nàró. Ó yẹ kó orúkọ Jésù, wá ràn mí lọ́wọ́. Olúwa wá gbè mí níjà. Olúwa wá ràn mí lọ́wọ́. Olúwa wá gbè mí níjà. Ẹni tó ń tẹ́ ń gbèjà tẹ́rù ń ba oníjà ní orúkọ Jésù. Ísírẹ́lì ò bá ṣẹrú kú àgbàtí Ọlọ́run gbè wọ́n níjà ní orúkọ Jésù. Ísírẹ́lì sáfárà ò fẹ́ fi wọ́n ṣẹrú kú ni àgbàtí Ọlọ́run dá sọ̀rọ̀ wọn. Ẹ pé orúkọ Jésù. Olúwa ràn mí lọ́wọ́ láti dìde. Olúwa wá gbè mí níjà láti láṣeyọrí láyé. Olúwa ràn mí lọ́wọ́ ní orúkọ Jésù láti ṣe ohun tuntun. Ọmọ náà lanu gbàdúrà. Olúwa wá ràn mí lọ́wọ́. Ẹ pé orúkọ Jésù. Wá ràn ayé mi lọ́wọ́. Wá ràn ilé mi lọ́wọ́. Ràn iṣẹ́ mi lọ́wọ́. Orúkọ Jésù. Ẹ bèrè fún ìrànlọ́wọ́ ọ̀run. Ìrànlọ́wọ́ máa bọ̀ wá. Ìrànlọ́wọ́ máa bọ̀ wá. Ìrànlọ́wọ́ máa bọ̀ wá ní orúkọ Jésù. Mateli mapota yaba. Matori masandi libasanda. Matori masandi libasanda. Matori masandi libasanda. Rapeto le masandi libasanda. Rateli makota le masanda. Ẹ pé orúkọ Jésù dáadáa. Ìrànlọ́wọ́ ọ̀run máa bọ̀ wá ní orúkọ Jésù. Ìrànlọ́wọ́ tí fi gbé ayé ní rọrùn ní orúkọ Jésù. Ìrànlọ́wọ́ tèmi náà fi rí tèmi ṣe ní orúkọ Jésù. Ìrànlọ́wọ́ tèmi náà fi làlùyọ. Ẹ gbàdúrà. Ẹ pé orúkọ Jésù. Olúwa ràn mí lọ́wọ́. Olúwa gbè mí níjà ní orúkọ gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní kò ń ṣọ̀rọ̀ ẹnu, àfagbára Ọlọ́run. Kò ń ṣọ̀rọ̀ ẹnu. Mo ní kò ń ṣe ọ̀rọ̀ ẹnu. Kò ní, it's not be fòfò. Kò ń ṣọ̀rọ̀ ẹnu o. Agbára Ọlọ́run ní túyàn sílẹ̀. Kì í ṣe nípa agbára tí kò ṣe nípa ẹ̀mí Ọlọ́run. Pé mo mọ̀ ọ́ ṣe, àìmọ̀ ẹni tó mọ̀ ṣe táyé sọ di dáadáa. Bẹ́ẹ̀ ni mo sọ. Kò ń ṣe tó ní tó kò ṣe ohun tí ọ̀run fẹ́ fún ọ. Hallelujah. Bẹ́ẹ̀ ni kò ń ṣe tí èèyàn mọ̀ àfẹn tí ọ̀run bá mú ọ mọ̀. Àpé everything center on him. Gbogbo ẹ̀, gbogbo ẹ̀, ọwọ́ ẹ̀ ló wà. Àṣeyọrí ènìyàn láyé, ọwọ́ ẹ̀ ló wà. Ọ̀pọ̀lọpọ̀ ó mú àṣeyọrí ayé òjò dúró sí lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ lo agbára rẹ̀, agbára rẹ̀ fẹ́lì. Ṣùgbọ́n agbára ẹnikẹ́ni kì í já ayé ẹni kulẹ̀. Ó ní agbára ṣẹ̀dá yìí, ẹni tó dá ọ. Ọ̀dọ̀ ẹ̀ náà ló padà sí lálẹ́ yìí. Àní Olúwa lè torí màkó brando sáyẹn kàlíà lè torí màkó brando sẹ́kẹlẹ̀ bò. Ẹ bí orúkọ Jésù. Mo gbé ojú mi sókè sẹ́. Àní dé fún ìyanu mi. Olúwa, dé fún ìrànlọ́wọ́ mi. Mo gbé ojú mi sókè sí ọ. Mo wò ọ́ ní àṣálẹ́ yìí. Olúwa, mo wò ọ́ fún ìyanu ayé mi. Olúwa, mo wò ọ́ fún ògo inú ayé àwọn ọmọ mi. Olúwa, mo wò ọ́ fún ọ̀nà àbáyọ. Olúwa, mo fún àṣepé. Ẹ fi orúkọ Jésù. Ó yẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ ńlá Jésù. Agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Father, we look unto you, God. A wò ní àṣálẹ́ yìí. A fẹ́ kó dé fún ìyanu ayé wa. A fẹ́ kó dé fún ọ̀nà àbáyọ wa. A fẹ́ kó dé fún ògo ayé wa ní orúkọ Jésù. A fẹ́ kó daṣọ àṣírí bo ayé wa sẹ́. A fẹ́ kó gbè wá níjà. A fẹ́ kó bà gbogbo ìmọ̀ òkú jẹ́. A fẹ́ kó já gbogbo ìdè tó di ayé ẹni mọ́lẹ̀. Ó yá, orúkọ Jésù. Olúwa, mo wọ̀ fún ìrànlọ́wọ́. Mo wọ̀ fún ìrànlọ́wọ́ ní orúkọ Jésù. Màtórí màkó pàrọ̀ sọ̀tò yàrá. Ẹ gbàdúrà. Olúwa, dùwọ́ wọ̀ fún ìrànlọ́wọ́. Màtẹ́kẹ́tẹ́lẹ́bó sátẹ́yàwó. Ànípò orúkọ Jésù. Màtẹ́lì mọ́. Ọlọ́run, mo wọ̀ fún ìrànlọ́wọ́. Ọlọ́run, mo wọ̀ fún ìrànlọ́wọ́. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ orúkọ Jésù. Gbogbo agbára tó ń dí ọ̀nà mọ́ mi, Olúwa, tẹ̀lé agbára náà bá. Gbogbo agbára tó máa ń dí ọ̀nà máa yé ẹni, gbogbo ìṣe tó máa ń dí ọ̀nà mọ́ mi, èyí tó máa ń dí ọ̀nà ìyanu, èyí tó jẹ́ kọ́wọ́ mi tẹ̀ kó tó yẹ kó tẹ̀, Olúwa, bà agbára náà jẹ́. Gbogbo iṣẹ́ àwọn ẹni ibi lórí ayé mi, Olúwa, sọ di asán. Bẹ́ẹ̀ kò porúkọ Jésù dá. Gbogbo agbára tó máa ń dí ọ̀nà ìyanu, èyí tó máa ń mú oore pẹ́, Gbogbo tó orin tí kéèyàn ti ṣe. Gbogbo agbára tó máa ń jẹ́ kéèyàn di ẹni aláìmọ̀ ń ṣe ènìyàn. Gbogbo agbára tó fẹ́ sọ ayé ẹni di ẹni ẹ̀yẹ́. Gbogbo ogun adójútì ayé ẹni. Àṣẹ wọlé ní kò ṣe. Olúwa ṣe láṣẹ wọlé. Olúwa ṣe láṣẹ wọlé. Olúwa bá ogun ayé mi wí. Olúwa bá ogun ayé mi wí. Olúwa bá ogun ayé mi wí. Olúwa bá àìsàn yìí wí. Olúwa bá àrọ̀mọbí yìí wí. Olúwa bá àṣetì wí. Olúwa bá agbára yìí wí. Agbára tó fẹ́ kí ayé ẹni nàró. Agbára tó fẹ́ kí ayé ẹni rí ṣe. Olúwa bá ipá yìí wí. Gbogbo ipá ẹni òkùnkùn. Gbogbo ipá máa ní ayé ẹni ṣẹrú. Gbogbo ipá dènà ẹni. Ẹ gbogbo agbára tó fẹ́ fàyè gbà ọ́. Ní orúkọ Jésù kò dìde ní ìrọ̀rùn. Olúwa bá wí lónìí. Gbọ́ àdúrà. Olúwa wa, Olúwa bá wí o. Sátánì, Olúwa bá ọ wí o. Lórí iṣẹ́ mi, Olúwa bá ọ wí o. Sátánì jáde, jáde, jáde. Ọba ògo bá ọ wí. Olúwa bá ọ wí o. Óyá, óyá, óyá. Sátánì lórí ọmọ Olúwa bá ọ wí o. Lórí iṣẹ́ mi, óyá, Olúwa bá ọ wí o. Ah! Sátánì jáde, jáde, jáde. Ogun wọn. Olúwa bá ọ wí o. Sátánì lórí iṣẹ́ wa. Lórí ilé mi, óyá, óyá, Olúwa bá ọ wí o. Sátánì jáde, jáde, jáde. Ọba ògo bá ọ wí. Olúwa bá ọ wí o. Àdúrà. Sátánì, óyá, óyá, Olúwa bá ọ wí o. Lórí iṣẹ́ mi, Olúwa bá ọ wí o. Sátánì jáde, jáde, jáde. Alágbára bá ọ wí o. Olúwa bá ọ wí o. Lórúkọ Jésù. Olúwa bá ọ wí o. Sọ fún Jésù lórí iṣẹ́ mi. Olúwa bá ọ wí o. Sátánì gbogbo ogun tó sápamọ́. Jáde, jáde. Sọ fún Jésù. Olúwa bá ọ wí o. Gbogbo ìṣòro. Sátánì. Àìlìmọ̀ sáìlì kúbà. Yìí wọ́n ìmọ̀ sáìlì. Nínú ilé mi. Orí ọ̀nẹ́rì bá sàdé o. Sátánì jáde, jáde, jáde. Alágbára bá ọ wí o. Olúwa bá ọ wí o. Sátánì, Olúwa bá ọ wí o. Lórí ilé mi. Ah! Sátánì jáde, jáde, jáde. Ẹnìkan gbàdúrà kó sọ fún Ọlọ́run lóru èní kí ilẹ̀ tó mọ́, kí ilẹ̀ ọ̀la tó mọ́, gbogbo iṣẹ́ àwọn alágbára ẹni òkùnkùn tó dà lé wọn lórí. Gbogbo ẹ mo fẹ́ kó gbàdúrà o. Tá bá rí gbogbo ohun tó fẹ́ fín, ẹbọ tó fẹ́ rú, Olúwa jẹ́ kó dà lé wọn lórí. Mo dẹ̀ fẹ́ pé ohun tó àdúrà kó tó ń gbà yìí, kó ṣe pé àwọn kan ń gbàdúrà yẹn, kí Ọlọ́run sì fi àmì hàn fún ọ pé ìyanu ẹ ṣẹlẹ̀. Èyí kí Ọlọ́run kó fún ìṣẹ́gun yẹn pé kí ni máa ẹ kí ni ẹ ó dà lé wọn lórí o. Lóru tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì ti fẹ́ lọ sùn báyìí, ẹ ti wà lóru, àwa sì wà rọ̀lẹ́. Ẹ o, èmi ò wá mọ ibi tí kíní ẹ tí wọ́n fẹ́ wá mi mọ bí àwọn tó wà fẹ́ lọ sóru ni o. Àbá ṣùgbọ́n mo fẹ́ kẹ́nìkan gbàdúrà dáadáa. Ó sọ fún Ọlọ́run gbogbo ẹbọ òkùnkùn, gbogbo ìṣe lórí ayé mi mọ́jú ẹ̀mí, gbogbo ẹjọ́ dà lé wọn lórí. Ẹ o, kọ́lọ̀ kó sì fi àmì hàn, kí àmì Ọlọ́run tẹ̀lé pé ó jà fún mi. Ẹ o, gbogbo àwọn tó ẹgbẹ́ kọ́lọ̀ káàmì àmì ńlá wa tẹ̀lé kí wọ́n náà mọ̀ pé kíní òótọ́ ni o, Ọlọ́run ṣẹ́gun fún mi. A ní pé orúkọ Jésù kí ilẹ̀ òní tó mọ́, gbogbo ẹbọ àwọn ẹni òkùnkùn, gbogbo tó fẹ́ ṣe lórí ayé mi yóò dà lé wọn lórí. Gbogbo tó fẹ́ ṣe lórí ayé ọmọ mi yóò dà lé wọn lórí. Gbogbo tó fẹ́ ṣe lórí mi Olúwa yóò dà lé wọn lórí.
Gbogbo àwọn tó ti pinnu láti rúbọ, gbogbo àwọn láti fi ẹbọ, gbogbo àwọn tó ti pinnu láti ṣe kà mọ́jú èní, Olúwa tó dàlé wọn lórí. Ẹ kó fún mi ní ìṣẹ́gun tèmi, kó fún mi ní kí ìṣẹ́gun náà, kí ìṣẹ́gun yẹn kó wá di mímọ̀ fún mi ní orúkọ nígbà ní gbàdúrà níbikíbi tó bá lọ ní orúkọ Jésù. Olúwa, jẹ́ ká bọ́ ẹ̀ dà lórí, jẹ́ ká ṣiṣẹ́, jẹ́ ká ṣe ọ̀rọ̀ sọ ní orúkọ Jésù. Jẹ́ kí ọ̀tá mi ṣiṣẹ́, àṣìṣe kó mú wa, ìgbàgbé kó mú wa ní orúkọ ìgbà ní gbàdúrà. Olúwa, dèdè wọn rú. Olúwa, dèdè wọn rú, yí ẹbọ wọn dànù ní orúkọ Jésù. Àní gbàdúrà. Olúwa, dèdè wọn rú. Ibikíbi tó ti fẹ́ mú ìkà jáde, ibi tó fẹ́ ṣe ibi lórí ayé àwọn ọmọ mi ní orúkọ, lórí mi, níbikíbi lórí àwọn èèyàn yìí, Olúwa, dẹbọ náà dànù. Olúwa, dànù, jẹ́ ká ṣìṣe ní orúkọ, ìgbàgbé kó ṣe wọ́n ní orúkọ Jésù, ká ṣì í lò. Ó yá, gbàdúrà kí ẹ̀yin ọmọ Ọlọ́run kẹ́ gba ìdáláre, kí ẹ̀yin ọmọ Ọlọ́run kẹ́ gba ṣẹ́gun, kí ẹ̀yin ọmọ Ọlọ́run kẹ́ gba ìdáláre. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Máa fún ọ láǹfààní lẹ́ẹ̀kan sí pé kó o gbà á pé Olúwa, ibikíbi tó fẹ́ pé orí mi líbi, Olúwa, jẹ́ kí Olúwa dá ogun náà padà. Níbikíbi tó fẹ́ pé orí tèmi níbi, mo ní ayé ò, ayé ẹlòmíì ò, àwọn míì ò tẹ́ wo yẹn kò pọ̀ kó ló ẹ̀ kú o. Ayé èèyàn burú jù bẹ́ẹ̀ lọ. Anybody, not only that a spiritual aspect of life, also a physical aspect of life, where people have sent assassin to people. Ẹ bá mi pa. Bẹ́ẹ̀ ni, bí ẹ bá mi pa, láti bèrè pé kí ló ṣe. Ẹlòmíì wọ́n ti fi oògùn sọ́wọ́. Mo ti rẹ́ tọ́ pé wọ́n fẹ́ lọ fògùn bọ́ lọ́wọ́, wọ́n fẹ́ lọ fògùn bọ́ lọ́wọ́. Ẹ̀kọ́ Ọlọ́run sọ pé ẹnìkan ń bọ̀ àpò ẹ̀ lọ́wọ́ lọ́la o, má nà ọwọ́ jáde o. Ẹni ẹ bá fi nà ọwọ́ sí mọ́ wọlé ẹ bọ́wọ́ ọ̀gá ó ti à fìyẹn lẹ̀, fìyẹn lẹ̀ bẹ́ẹ̀. Mo ní kí yín náà ẹ mọ́wọ́ wá. Tó o bá ṣọ́ra ti má dàgbà dúgbò. Ọlọ́run lè da ogun yẹn padà lẹ́ni inú bá gbé. Bẹ́ẹ̀ ni, ẹlòmíì ò kọ́, ẹlòmíì ò kíá, ẹni yẹn máa kú, àkútúkú ẹ̀. Ẹni yẹn kò bá ní ṣe kankan, ayé ẹ̀ máa tá a bá ṣe kíní kíní máa ti dàrú mọ́, ayé ẹ̀ máa ní ṣe tó kò máa ní lójúmọ́. Ẹ ṣe nà ẹ kójú ẹ̀ rí bẹ́ẹ̀ ni. Ẹlòmíì ò ronú jinlẹ̀ o, torí pé wọ́n ti gbé Sátánì wọ̀, wọ́n ti gbé Sátánì mì. Ẹ o, kò máa ní bímọ mọ́, kò máa ní lọ́kọ mọ́. Ẹ ìwà ń tóun tí o tiẹ̀ ló bá nìyẹn. Ẹ o, àwọn èèyàn kàyẹn wà bẹ́ẹ̀ o. Ọlọ́run kan confirm ẹ̀ pé ọkàn yẹn burú jáì, pé ta ló máa mọ̀ ọ́n? Ọlọ́run gangan ó rí ọkàn yẹn pé àà, báwo lèèyàn ṣe burú báyìí? Wò tí ẹ̀ rò ó pé àwọn màmá kú, ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ má jò, ẹ má jò, ẹ má jò, ẹ má jò kú o. Ṣèbí yẹn ní orílẹ̀-èdè kan tó wá kẹ́ tó ní ẹ̀mí Ọlọ́run ló gbọ́ pé àwọn èèyàn ń kú, àwọn èèyàn kú, ló sì ronú lọ́jọ́ kan pé àìjẹ́ ká má jagun ẹ̀ mọ́. Ọmọ kékeré ń kú, àgbà ń kú o, ẹ̀pẹ́ lọ́pàá wọn. Bẹ́ẹ̀ ni àwọn kan oṣù wáyé ìbọn sí orílẹ̀-èdè pé báwọn ló wá bẹ́ẹ̀ o, wọ́n lọ bá wọn, ó dẹ̀ ń gbọ́ pé wọ́n ń kú everyday. Bẹ́ẹ̀ ni ò sì ní ìrònú pìwàdà lọ́jọ́ kan pé ah, kí la wá ń ṣe? Báwo lọ̀yàn ṣe ń kú báyìí? Àwọn tó pa 10 rẹ̀, wọ́n tún yìnbọn sí kíni kòró inú ọkàn òun dà fún lu òun ni oúnjẹ lẹ́yìn ẹ̀jẹ̀ sì ń ṣàn, àwọn yẹn sì ń kú. Ènìyàn nìyẹn, òun sì lọ́mọ, kò sì fọmọ tí ẹ̀rù gbó. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run bà iṣẹ́ wọn jẹ́ o. Olúwa, yí iṣẹ́ wọn dà lórí mi lónìí, lóru èní. Gbogbo àwọn tó pinnu bí fún ayé mi, gbogbo àwọn tó pinnu bí lórí ọmọ mi, Olúwa, dá padà fún wọn. Ẹ̀yin ogun ọ̀rẹ́ wa mi, dá padà ní orúkọ gbogbo àwọn tó pinnu bí lórí mi, gbogbo àwọn tó fẹ́ fọwọ́sowọ́pọ̀ ní orúkọ Jésù. Olúwa, dá ibi náà padà. Ibi ò gbọdọ̀ wọlé mi wá, àránṣí ò gbọdọ̀ mú mi, èdè ò gbọdọ̀ dì mí, èfún ò gbọdọ̀ fún mi. Ó yẹ Ọlọ́run lánàá, gbàdúrà orúkọ Jésù. Olúwa, bà iṣẹ́ ògùn jẹ́. Olúwa, bà iṣẹ́ ògùn jẹ́. Gbogbo àwọn tó fẹjọ́ mi sùn, gbogbo àwọn tó kọ́ àwọn fẹ́ dáná sí lára, gbogbo àwọn tó náà fẹ́ dojú ẹ̀ délẹ̀ ní orúkọ Jésù, lóru èní, Gbogbo àwọn tí ń gbàdúrà òdì, àwọn tó ń gbàdúrà òdì, ayé àdúrà lulẹ̀, àdórí àdúrà kodò. Ìlí àdàbàbọ̀ sàtúlẹ̀ màkà rapetolimẹ̀kọ́ brẹ̀ndẹ́kẹ̀tẹ̀. Gbogbo àwọn oníṣẹ́ ibi, àwọn oníṣẹ́ jènìyàn, àwọn ẹnìka ènìyàn, Olúwa dèdè wọn rú. Gbogbo ọ̀nà tó bá gbà, ọ̀run dójú tì wọ́n. Gbogbo ọ̀nà tó bá lọ, ọ̀run dójú tì wọ́n. Jẹ́ kó mọ̀ pé ìwọ ni Ọlọ́run. Gbàdúrà lórúkọ Jésù Kristi mọ́. Olúwa, mo gbàdúrà, gbogbo iṣẹ́ táwọn ẹni bí bẹ́ẹ̀ ṣe nú ayé rẹ mọ́jú èní, lórúkọ Jésù, ọ̀run yí dànù. Ìwọ tí àṣírí gbogbo àwọ̀ ẹ̀ lónìí, àṣírí eléyìí fi hàn àwọn èèyàn yìí. Ìwọ tó ní ìṣẹ́gun lọ́wọ́, ìṣẹ́gun eléyìí, Olúwa fi hàn wọ́n. Jẹ́ káwọn èèyàn yìí ó rí ìṣẹ́gun yìí. Ìwọ Ọlọ́run tó máa ń ṣe ìyanu, ìwọ Ọlọ́run tó máa ń fi ìyanu hàn, fi ìyanu lé àwọn eléyìí lọ́wọ́. Jẹ́ ká mọ̀ pé ìwọ ni Ọlọ́run. Orí rẹ ò ní gbà bọ́dé o. Orí ọmọ rẹ ò ní gbà. Ibi òkùnkùn ò ní wọlé rẹ wá o. Èmi àgbà ẹ má wọlé pásítọ̀. Amẹ́ríkà lèmi wà o. Èmi rò pé mú bàbá yẹn ṣẹlẹ̀ ní Amẹ́ríkà. Má jọ ń tọ̀, wọ́n ń tọ̀ wọ́n ni. Hallelujah. Amẹ́ríkà ò save anything. Ẹni tó lọ bá pamọ́ ló yọ wúlò ewu. Ara Amẹ́ríkà gan ń ṣèrìn. Bẹ́ẹ̀ ni mo sọ, bẹ́ẹ̀ ni mo wí. Ara Amẹ́ríkà gan tó ń sọ, wọ́n ń ṣèrìn, ò ní ṣèrìn. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹni tó lọ bá pamọ́ ló yọ ní ewu. Lórúkọ Jésù, lọ́wọ́ ewu gbogbo, Olúwa kó pa ọ́. Lọ́wọ́ ewu, ewu òru, ewu òru, Olúwa kó pa ọ́. Gbogbo àjẹ́ndà àwọn ẹni láti gbé jáde fún ayé wa lórí, Olúwa dàrú. Olúwa dá ẹbọ náà padà. Olúwa bà ìmọ̀ náà jẹ́. Jẹ́ kí ọ̀tá fọwọ́ ara ṣe ra rẹ̀ ní orúkọ Jésù. Kí ìgbàgbé kó mú wọn, èdì kó dì wọ́n, èfún kó mú wọn sẹ́ o. Àwa lórúkọ Jésù ká dẹni ẹ̀dára rẹ. Ọwọ́ ayé ò ní ká ọ, ọwọ́ ayé ò ní kọ́ ọmọ rẹ. Sátánì ò ní bà ọ́ láyọ̀ jẹ́. Ohun tó ti jẹ́ ayọ̀ fún ọ, ohun tó rí àrídùnnú rẹ láyé, lórúkọ Jésù, Sátánì ò ní bà á jẹ́. Ọlọ́run ò ní fún wọn ṣe. Ṣàmì dáadáa. Mo ní Ọlọ́run ò ní fún wọn ṣe. Ṣàmì dáadáa. Ọlọ́run ò ní fún wọn ṣe. Níbi tó bá fẹ́ dè sí, Ọlọ́run kò dè sórí ara wọn ní orúkọ. Wọn náà wá gbọ́ ìròyìn ayọ̀ yẹn pé à ohun tó Ọlọ́run ṣe fún ẹ nìyẹn. Ìṣẹ́gun yẹn kó di mímọ̀ fún yín. Ìṣẹ́gun yẹn kó di mímọ̀ fún yín. Ogun tọ́lọ́run ṣẹ́ yẹn kó di mímọ̀ fún yín. Ogun tí Ọlọ́run ṣẹ́ yẹn kó di mímọ̀ fún yín. Ìjà tọ́lọ́run gbé ọ níjà kó di mímọ̀ fún yín. Ẹ wá lẹ́nu ọpẹ́. Mo ní kẹ́ ẹ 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 lẹ́nu ọpẹ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. O ò ní farapa, o ò ní fara gbọgbẹ́ ní orúkọ Jésù. O ò ní fi ara pa, o ò ní fi ara gbọgbẹ́. Ṣàmìládá lórúkọ Jésù. O ò ní fi ara gbẹgbá, o ò ní fi ara gbọgbẹ́ ní orúkọ Jésù. Àásí kò ní ràn ọ́ ní orúkọ Jésù. Èdè ò ní dì ọ́ ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ayé bí dànù lórúkọ Jésù. Ṣùgbọ́n ìwọ náà sọ bẹ́ẹ̀ pé ayé dànù, ayé bí dànù lórúkọ Jésù. Ayé bí dànù lórí ọmọ, ayé bí dànù nínú ilé mi, ayé bí dànù lórí iṣẹ́ mi, ayé bí dànù lórí àwọn ọmọ, ayé bí dànù lórí bàbá, lórí aya, ayé bí dànù lórí ọkọ, ayé bí dànù nínú ìjọ, ayé bí dànù. Ibi Olúwa yí dànù, ibi Olúwa yí dànù. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ pé orúkọ Jésù. Olúwa sọ mí di aláyọ̀ kí oṣù yìí tó parí. Tó tí ìgbàgbọ́ ẹ bá ṣe sọ pé Olúwa sọ mí di aláyọ̀ kí èní tó lọ. Èní ò tí ì lọ. Ẹ àbá pásítọ̀, mo sì fẹ́ sùn ni. Ó sì lè gbọ́ ìròyìn ayọ̀ yẹn, wọ́n sì lè pè ọ́. Ah, pásítọ̀, 12 12 fẹ́ lù lọ́dọ̀ wa. Ó sì lè gbọ́. Kí Ọlọ́run ò lè ṣe? Ọlọ́run tó ń báṣẹ́ lọ fún Abrahamu tí ó sì mọ̀ pé Ọlọ́run báṣẹ́, ó ti pèsè tó máa lò fún. Ẹ pé orúkọ Jésù. Mi gbọ́ ayọ̀ ní orúkọ Jésù. Mi gbọ́ ayọ̀, ṣe tèmi láṣẹ tán. Olúwa, mi gbọ́ ayọ̀, ṣe tèmi láṣeyọrí. Olúwa, bá mi ṣe tèmi kí oṣù tó parí. Olúwa, bá mi ṣe tèmi. Mi gbọ́ ìròyìn ayọ̀. Mo ní òmìnir kóṣù tó parí. Mo ayọ̀ mi kóṣù tó parí. Ọlọ́run, ẹ̀ka sọ́dàdúrà. Orúkọ Jésù, orúkọ ńlá Jésù, agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Olúwa, sọ mí dáláyọ̀. Olúwa, múnú mi dùn kóṣù tó parí, ọdún tó parí, mú mi dùn kí ọ̀sẹ̀ tó parí. Sọ mí dáláyọ̀. Jẹ́ pé ọ̀rọ̀ mi lójú.
Jẹ́ kí ọ̀rọ̀ mi ráyè. Ẹ gbọ́ orúkọ Jésù. Ọ̀rọ̀ mi kó lójú, ọ̀rọ̀ mi kó ráyè. Àní gbàdúrà kí ọ̀rọ̀ rẹ kó lójú, ọ̀rọ̀ yín kó ráyè ní orúkọ Jésù. Ọlọ́run tí ń bá ènìyàn ṣe, kó ṣe gángan. Ọlọ́run tí ń ṣe láṣeyọrí, kó ṣe láṣeyọrí. Ọlọ́run tí ń ṣe láṣetán, kó ṣe láṣetán. Ọlọ́run tí ń ṣe láṣepé, kó ṣe láṣepé ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa dá àwọn èèyàn lò. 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 Ọlọ́run Ọlọ́run ń gbàdúrà sẹ́ ní orúkọ Jésù. Olúwa dá àwọn èèyàn lò. Mú ayọ̀ àwọn èèyàn kù ní orúkọ Jésù. Mú ayọ̀ ayé àwọn èèyàn kù ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù sí. Olúwa, orúkọ Jésù. Adé la fi ń dá ọba mọ̀. Adé la fi ń dá ọba mọ̀. Adé wọn fi mọ̀ adé o. Adé orí rẹ̀ rèé, ọba nìyẹn o. Bóyá ní Nàìjíríà ló ti ń lo ìrùkẹ̀rẹ̀ fún jòyè, bá gbé ọrùn ní ìsìn, ọ̀pọ̀lọpọ̀ ẹni gbé ọrùn rẹ pé, ṣùgbọ́n adé wọ́n fi mọ̀ pé ọba nìyẹn. That's the king, ọba nìyẹn. Àmì ìdánimọ̀ mi fún rere yóò padà sínú ayé mi. Ẹ porúkọ Jésù. Àmì ìdánimọ̀ fún rere wọ́n fi dé mi náà mọ̀ pé ẹ̀tọ́ ẹ̀kan ràn lọ́wọ́ rèé. Dáàbì dá mi náà mọ̀ pé èmi náà ẹ̀kọ́ fi yìí fún, èmi lẹ́ẹ̀kan fi ọlá yẹn fún o, àtògo yẹn àti ìbùkún yẹn. Àmì ìdánimọ̀ mi jó padà wá sínú ayé mi. Àmì ìdánimọ̀ mi jó padà sínú ayé mi. Ní olè tó fi dá ọmọ pé sister yẹn náà wà wà bẹ́ẹ̀ ni. Ẹ gbọ́, brother yẹn náà wà. Ẹ bí orúkọ Jésù, kó padà wá. Àmì ìdánimọ̀ fún ayé àwọn ọmọ mi fún rere, kó padà, dá ògo padà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, dáadé orí mi padà. Àbá ńlá ló gbàdúrà orúkọ Jésù. Ọlọ́run dá padà fún àwọn èèyàn yìí. Ó máa ká ìmọ̀ ṣàìlá lẹ́pẹ̀rẹ̀ tó fi dá ọmọ láti ràn lọ́wọ́, wọn tó fi dá ọmọ ní orúkọ Jésù. Ọmọ kó padà wá sínú ayé mi, sínú ayé mi, sínú ayé mi, sínú ayé mi. Ohun tó fi dá mi mà ní orúkọ Jésù, ohun tó fi dá ayé mi mà ní ndàrà bàbàbàbà rẹ́bà nígbà sàrúdà mando bá sọ́ndẹ̀lẹ́wà mando bá sàndẹ̀lẹ́wà. Ohun tó fi dá mi mà fún ìyanu mi, ó yá, máa bọ̀ wá, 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 máa bọ̀ wá ní orúkọ Jésù. Kó di mímọ̀ ohun tó fi dá ọ mà bẹ́ẹ̀ ni ní ohun tó fi dá ọ mà ní orúkọ Jésù. Àmì ìdánimọ̀ ayé mi kó padà. Àmì ògo ayé mi kó padà wá. Àmì ògo ayé àwọn ọmọ mi kó padà wá. Àmì ògo iṣẹ́ mi kó padà wá ní orúkọ Jésù. Gbogbo àfọwọ́dọ̀ọ́bò ògo, ẹ pa ẹ lónìí ní orúkọ Jésù. Ẹ pòórá. Gbogbo àfọwọ́dọ̀ọ́bò ògo ní orúkọ Jésù, ẹ parẹ́ lónìí, ẹ pòórá ní orúkọ Jésù. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi. Olúwa, mi rẹ náà tó lógo, mi ìṣẹ̀lẹ̀ tó fẹ́ ṣe tí Sátánì ò dìde mọ́. Mi rí ẹni mọ́. Jẹ́fta lẹ́fẹ́ sọ ni, tàbí Gídíónì ni, tàbí Nehemiah ni, tàbí Esther ni. Mi rí ẹni náà tó fẹ́ dìde tí Sátánì ò dìde mọ́. Ní Bíbélì ò sọ fún mi, ẹ̀ka Bíbélì dáadáa. Ṣé Jeremiah ni, tàbí Isaiah ni, tàbí Jésù gangan Olúwa wa gan ni? Ṣùgbọ́n n tó kọ̀ wípé Ọlọ́run fún gbogbo wọn ní ìṣẹ́gun, ìṣẹ́gun rẹ kó fara hàn lónìí lórúkọ Jésù. Ayé kó gba ìṣẹ́gun. Ayé yín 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 kó gba ìṣẹ́gun. Mi mọ ibi kan tí mò ń wú ẹnìkan. Ó ní kò sẹ́ni tí ò ní ìṣòro. Ẹni olówó ni o. Ẹni olówó ni. I don't know, mi mọ ẹni náà. I was just looking at pé there's something going in the life of people. People ẹni ẹni ò ń jẹ́ ṣe ará Naija. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ẹni yìí kò jẹ́ ṣe ará Naija. Ó ní pé bó ṣe sọ pé ó ṣàní nǹkan kan tó ń ṣẹlẹ̀ nínú ayé èèyàn. I was listening to it. That people are passing through things in life. Lórúkọ Jésù, gbogbo ohun tẹ̀ ń là kọjá, lórúkọ Jésù, ọ̀run kò fi òpin sí lónìí. Gbogbo ohun tẹ̀ ń là kọjá, lórúkọ Jésù Kristi, ọ̀run kò fi òpin sí lónìí. Lórúkọ Jésù, gbogbo ohun tẹ̀ ń là kọjá, Ọ̀run kò fi òpin sí lónìí. Gbogbo tẹ́ daṣọ bò lórúkọ Jésù, gbogbo tẹ́ daṣọ bò tẹ́ ń là kọjá, ọ̀run kò fi òpin sí lónìí. Mo sọnù agbára ẹlẹ́dàá, gbogbo tẹ́ ń là kọjá ní orúkọ Jésù, Olúwa kò fi òpin sí lónìí. Gbogbo tẹ́ ń là kọjá, whatever thing that you are passing through, whatever thing that is passing through you, ní orúkọ Jésù, ọ̀run kò fi òpin sí lónìí. Ọ̀run kò fi òpin sí lónìí. Gbogbo tẹ́ ń là kọjá ní orúkọ Jésù, ọ̀run kò fi òpin sí lónìí. Gbogbo tó ń là yín kọjá ní orúkọ Jésù tẹ́ ẹ fẹ́, gbogbo tó dàbí ìjì, gbogbo tó dàbí ìdààmú tàbí wàhálà nínú ayé ni, ọ̀run kò fi òpin sí lónìí ní orúkọ Jésù. Let God of heaven put an end to it. Gbogbo tẹ́ ẹ là kọjá lọ́wọ́ lórúkọ Jésù, gbogbo tó ń là yín kọjá, èyí tó jẹ́ kọ́kàn balẹ̀, èyí tó jẹ́ kéèyàn láyọ̀, èyí tó jẹ́ kí inú ọkàn inú ẹni dùn, mo dúró nínú agbára májẹ̀mú Ọlọ́run alààyè lórúkọ Jésù, òpin kó dé bá lónìí. Gbogbo ẹni tó gbógun dúró nínú ayé yìí, kọ́ Ọlọ́run kó fẹ́ atẹ́gùn lù ú. Gbogbo ẹni tó náà fẹ́ gbé ogun ìdúró pé àníṣe ilé ò lè kúrò, ilé ò ní lọ ní orúkọ Jésù. This one is here to stay. Èèyàn bí àwọn ẹni ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ ní orúkọ Jésù, Ọlọ́run kó kó, Ọlọ́run kó kọlù ú, Ọlọ́run kó kọlù ú. Ìwọ àpáta ìdìgbòlù, ó yá dìgbòlù, dìgbòlù agbára yẹn. Olúwa kó dìgbòlù agbára yẹn. Ó yẹ rí ìyanu, ó yẹ rí ìyanu tẹ́ ń fẹ́, ó yẹ rí ìyanu tẹ́ ń fẹ́, ó yẹ rí ìyanu tẹ́ ń fẹ́, ó yẹ rí ìwòsàn tẹ́ ń fẹ́, ó yẹ rí ìtúsílẹ̀ tẹ́ ń fẹ́, ẹ rí ìdáríjì tẹ́ ń fẹ́, ẹ rí gbà lónìí ní orúkọ Jésù. Ẹ rí ìyanu tẹ́ ń fẹ́, ẹ rí ògo tẹ́ ń fẹ́, ẹ rí ìrànlọ́wọ́ tẹ́ ń fẹ́, ohun tẹ́ ń fẹ́ ẹ rí. Ọ̀rọ̀ yín kó lójú, ọ̀rọ̀ yín kó gbójútù ní orúkọ Jésù. Ọ̀rọ̀ yín kó lójú, ọ̀rọ̀ yín kó gbójútù. Gbogbo májẹ̀mú ìyà nínú ayé ẹni lónìí, nílé ọkọ, ní ọ̀nà, ní ìrìn àjò, gbogbo májẹ̀mú ìyà ní orúkọ Jésù, ó dópin. Ẹ ṣàmì dáadáa, ó dópin nípa agbára ẹ̀jẹ̀ Jésù. Májẹ̀mú ìyà ó parí lónìí o. Májẹ̀mú ìyà ó parẹ́ lónìí o. Májẹ̀mú ìyà nínú ayé ẹni, májẹ̀mú àṣetì, májẹ̀mú àìrówó ná, àìrówó yọ ní orúkọ Jésù, májẹ̀mú ikú, ikú àìtọ́jọ́ wọn ni májẹ̀mú tí a bá ikú dá ní Ọlọ́run ó ti mú kúrò. Rapatori masaira wàyí ní kórì sàyà. Every covenant of death that Lord Jehovah have destroyed. Gbogbo májẹ̀mú ní orúkọ Jésù, ní orúkọ Jésù, mo ní Ọlọ́run kó sọ di asán, mo ní Ọlọ́run kó sọ di asán, mo ní Ọlọ́run kó sọ di asán. Ọlọ́run kó gbà yín, Ọlọ́run kó gbà yín, Ọlọ́run kó gbà yín, Ọlọ́run kó gbà yín, Ọlọ́run kó gbà yín. Ọ̀run kó rà yín padà. Ọlọ́run kó gbà yín. Ọ̀run kó tú yín sílẹ̀. Ọlọ́run kó gbà yín. Ọ̀run kó rà yín padà. Ọlọ́run kó gbà yín. Ọ̀run kó tú yín sílẹ̀. Ọlọ́run kó gbà yín. Ọlọ́run kó gbà yín. Ọ̀run kó tú yín sílẹ̀. Gbogbo àjèjì ẹ̀mí, ẹranko ènìyàn nínú ayé ẹni ní orúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó dójú tì wọ́n. Ẹ̀yin kẹ́ láṣeyọrí yìí o. Ọlọ́run rántí Hánà. Mo ní kó rántí yín lónìí. Ẹ sọ pé Olúwa rántí mi, Olúwa rántí mi fún àṣeyọrí. Ọmọ Ọlọ́run bẹ̀rẹ̀ sí gbàdúrà. Olúwa rántí mi fún ìbùkún. Ẹ pé orúkọ Jésù dára mi tẹ wá. The Bible told us, "My tears have been my meat day and night, where they continue to say unto me, Ọlọ́run rẹ̀ dà?" Ẹ pé orúkọ Jésù sẹ́. Ask the Lord to remember you. Olúwa rántí mi, fún èmi náà lẹ́nu ọ̀rọ̀ sọ. Olúwa fún mi sọ kóṣù ètò parí o. Èmi náà fẹ́ gbé tèmi fún ayé pé o ṣe. Èmi náà fẹ́ sọ pé fún àwọn èèyàn pé o yanjú ẹ̀. Ẹ pé ó ná kí n gbé ayé nínú rọrùn. Ẹ pé orúkọ Jésù mi tẹ wá. Ọlọ́run mi rántí mi, Ọlọ́run mi rántí mi, rántí mi fún ìyanu ọdún yìí, rántí mi fún àṣeyọrí. Kò sí ohun tọ́lọ́run yóò lè ṣe o. Agbára ń bẹ lọ́wọ́ ẹ̀. Tó bá sì ṣe, kò sẹ́ni tó lè mú. Ànípa orúkọ Jésù, Ọlọ́run rántí mi, Ọlọ́run mi rántí mi, Ọlọ́run mi rántí mi. Ọlọ́run rántí mi láti dá mi láre, rántí mi láti fà mí sókè, rántí mi láti mú mi nàró ní orúkọ Jésù. Ẹ gbàdúrà, ẹ pé Jésù dáadáa. Ó dà kó rántí yín o ní orúkọ Jésù. Olúwa rántí mi, Olúwa rántí mi, Olúwa rántí mi, Olúwa rántí mi, Olúwa rántí mi. Olúwa rántí àwọn èèyàn ní. Ojú òní tì yín, ojú òní tì yín, ojú òní tì yín, ojú òní tì yín. Aṣọ ìyà ní orúkọ Jésù, Ọ̀run kó fàyà. Aṣọ ìyà, ọ̀run kó fàyà. Ibi tó bá ti sùn sí látòní lọ, bẹ̀ sí ní àlàáfíà bẹ́ẹ̀. Gbogbo àjèjì ẹ̀mí tí máa ń daṣọ bò ọ́, ní orúkọ Jésù, Olúwa kó mú iná náà, kó Olúwa kó sọná sí aṣọ ìyà lórúkọ Ọlọ́run kó fàyà. Ibi tó bá ti sùn sí lónìí, kó di iná. Ibi tó bá ti sùn sí lónìí, iná Ọlọ́run kó yí ká. Ibi tó bá ti sùn sí lónìí, ní orúkọ Jésù, látòní lọ, gbogbo tó bá ti sùn sí, anywhere you sleep, kó di iná. Iná Ọlọ́run kó jó níbẹ̀. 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 Iná Ọlọ́run kó máa jó níbẹ̀. Iná Ọlọ́run kó máa jó níbẹ̀. Ibi tó bá gbórílé, tó bá sùn sí, iná Ọlọ́run kó jó níbẹ̀ ní orúkọ Jésù. Iná Ọlọ́run kó jó níbẹ̀. Ṣiṣẹ́ ṣiṣẹ́ kó mú ọ̀tá rẹ lónìí ní orúkọ Jésù. Wọ́n ní rí ṣe mọ́nú ayé rẹ, wọ́n ní rí ṣe mọ́nú ayé ọmọ rẹ mọ́ ní orúkọ Jésù. Aṣọ ìyà, aṣọ ẹ̀gbin, aṣọ òṣì, ní orúkọ Jésù, tí ayé máa ń dàbòrò ayé ẹni, ààyè màólìà sàdólì mẹ́kọ́bra, Olúwa kó finá sí. Ẹ gba ìṣẹ́gun yìí, ẹ gba ìdáláre yìí, ẹ gba ìṣẹ́gun yìí, ẹ gba ìdáláre yìí, ẹ gba ìṣẹ́gun yìí, ẹ gba ìdáláre yìí, ẹ gba ìtúsílẹ̀ yìí. Ọwọ́ rẹ kò tẹ̀ gbogbo tó ń bẹ níwájú yìí láti ṣe, ọ̀run kó fún yín ṣe. Everything before you tẹ́ ẹ fẹ́ ṣe, Ọlọ́run kó fún yín ṣe. Gbogbo tẹ́ ẹ fẹ́ ṣe, mo ní kí Ọlọ́run kó fún yín ṣe. Gbogbo tẹ́ ẹ fẹ́ dáwọ́lé, ọ̀run kó bá yín dáwọ́lé. Gbogbo tẹ́ ẹ fẹ́ yanjú, ọ̀run kó bá yín yanjú ẹ̀ ní orúkọ Jésù. Kẹ́ ẹ láṣeyọrí, ọkàn yín kó balẹ̀. Gbogbo ẹni tó ń wá ọmọ, ó yẹ lọ bímọ. Ọmọ tẹ́ bí lórúkọ Jésù kò ní ṣàìsàn ní orúkọ ẹ ní ìfọ̀kànbalẹ̀, ọkàn yín kó balẹ̀. Olúwa kó tù yín lára, kẹ́ ẹ rí ìyanu. Ṣèbí Olúwa lẹ bá sọ̀rọ̀, ṣèbí Olúwa lẹ ké pè, ṣèbí Olúwa lẹ bá sọ̀rọ̀, ṣèbí Olúwa lẹ ké pè. Wọ́n ní ṣèbí Olúwa Ọlọ́run alààyè lẹ bá sọ̀rọ̀, ṣèbí Olúwa lẹ ké pè, ọba tí ń gbọ́ lórúkọ Jésù. Wọ́n ní kó dá yín lóhùn. Let it respond ní orúkọ Jésù. Kó dá yín lóhùn ní orúkọ Jésù. Mo ní kó dá yín lóhùn. Ọ̀run kó fèsì fún yín. Ẹ gba ìsí ayọ̀ yẹn, ẹ gba ìbùkún yẹn, àdúrà yín kó gbà. Ẹ má ṣe rógun náà má, ogun náà má, kó má ṣe gbérí má, kó má ṣe gbérí má wà, kó má ṣe gbérí má wà, kó má ṣe dìde má ní orúkọ Jésù. Ẹ lọ bá àánú pàdé, kí ẹ sì padà pẹ̀lú ẹ̀rí ńlá láì lórúkọ Jésù Kristi Olúwa tó lùgbàlà wa. Àmín mi gbọ́, àmín mi gbọ́, àmín lórúkọ Jésù. Yẹ bèrè ó tẹ́ fẹ́ lọ́wọ́ náà. Ask God for what you need. Fẹ́nara rẹ wí, àkókò ìyanu rẹ rẹ o. Sọ fún Ọlọ́run, sọ fún Ọlọ́run yìí pé Ọlọ́run mi, mo tí mò ń fẹ́ rèé. Òun ló ní ká béèrè, Ọlọ́run ló ní ká béèrè. Olóhùn ó ṣe é. Ó lẹ́ni tí ń béèrè ní rí gbà. Bẹ́ẹ̀ kó béèrè pẹ̀lú ìgbàgbọ́. Ask in faith. Ẹ béèrè lọ́wọ́ Ọlọ́run. Àkókò ayọ̀ mi jó tó, ògo mi jó bú jáde, ó ò ní ṣiṣẹ́ o. Ẹ sọ fún Ọlọ́run, ọ̀nà mi kó là. Olúwa ṣe léè fún mi, màá yìn ọ́. Olúwa ṣe léè fún mi, màá gbé ọ ga. Olúwa sọ léè di mímọ̀ fún mi, màá yìn ọ́, màá gbé ọ ga, màá gbé ọ ga, màá gbé ọ ga, màá gbé ọ ga. Fún mi ní ìṣẹ́gun yìí, kó rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe wí. Ọ̀run kó dá yín lóhùn. Afẹ́fẹ́ rẹ̀ kó fẹ́ lù yín. Afẹ́fẹ́ òdì ò ní fẹ́ lù ọ́. Ṣàmì dáadáa. Afẹ́fẹ́ rẹ̀ kó fẹ́ ló fẹ́ lù ọ́. Afẹ́fẹ́ òdì kò ní fẹ́ lù ọ́. Afẹ́fẹ́ rẹ̀ kó fẹ́ lù ọ́. Afẹ́fẹ́ òdì kò ní fẹ́ lù ọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa àtàgbára wa. Àmín. Agbára jíde kó wọnú mi lọ, kó mú ìwòsàn wá, kó sì mú ìtúsílẹ̀ wá. Jésù Olúwa àtàjíǹde wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọlọ́run kó gbàdúrà fún orílẹ̀-èdè wa. Orílẹ̀-èdè wa lórúkọ Jésù kó gba àlàáfíà. Àlàáfíà ní gbogbo wọbẹ̀ o. Gbogbo ìpinnu òkùnkùn, Olúwa yí dànù. Ọ̀rọ̀ ẹ kó wá sí ìmúṣẹ o. Olúwa ṣe bó ṣe wí ní ọdún yìí. Sọ̀rọ̀ àwọn èèyàn dayọ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Thank you for being here, and let us believe that the prayer continue tomorrow by God's grace. I know the Lord God will do great things in our life. But it is sọ ní àdúrà kan bọ̀ tó ẹ pé ó báyìí ní sìn, ó máa jẹ́ bí òru báyìí. Ẹ̀mí àwọn kan ṣẹ̀ máa sùn báyìí àti máa parí kan fún àwọn kan because it has to be midnight. Alájẹ́ òru àpé ẹlòmíràn ẹ̀yin ṣe fẹ́ lọ sùn báyìí, ẹ̀gbẹ́ ẹ̀ṣẹ̀ máa gbà tán báyìí torí òru lẹ́wà. Àwọn náà tá a fẹ́ wà lóru àtúbọ̀ sóru. Remember, kò sí wo èèyàn, kò sí bá ṣe lè ṣe torí orílẹ̀-èdè ẹ̀mí wà lọ Australia, so kò lè rhyme, but I just do that too. And so I know the Lord God will do great things in your life. So I'm just let you know.
When we see the prayer, just know that you have to pray and just know. In Pastor lọ sùn kíákíá now. Wọn lọ bí iṣẹ́ lọ́la náà. Ọlọ́run yóò bẹ̀ ṣiṣẹ́ rẹ̀. Orí ọ̀fẹ́ Jésù lọ́wọ́ kí àánú kó ṣẹlẹ̀ náà ayé ògo Ọlọ́run kó tàn. Jésù lọ́wọ́. Àmín. Thank you for being here. Bye bye. Thank you. Bye bye.